Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Èèyàn tó bá ń tijú fún ni ó ṣòdì máa parí ní pàápàá ìṣọ̀lá tijú fún àìlè kọ́kọ́ ọlọ́run. Èmi tijú fún mi máa tijú fún. Èmi là ń ṣọjọ́ bí. Ẹnjíníà Bọ́dé ní bẹ́ẹ̀ sí. Bọ́dé ẹ̀mí àṣekù ẹ̀ wá sọ́kọ̀ ọdún láyé. Ó kí ẹ kí ẹ jáde. Ọ̀gá ní sátìrà ọ̀pọ̀lọpọ̀. Lọ́wọ́ fújà mọ́ kí ẹ. Ọmọ gbogbo ṣíṣe táyì ṣe. Ọkùnrin òfin ní ilé ìtasí obìnrin. Àjàdí sátìrà ọ̀pọ̀lọpọ̀. Lọ́wọ́ fújà mọ́ kí ẹ Àjàdí. Èèyàn láti yá àkúmọ̀. Àyàkí. Èèyàn láti fún mi. Láti ti méjì. Ìkànnì láti ní láti fò. Ìkànnì láti fò. Olówó kejì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.